Ẹ mọ̀ bóyá Yahya Gambari ti rí petition yẹn rí, ẹ bá ń fi hàn.
Mo ti rí.
Ẹ filẹ̀, ẹjọ́ mu lọ́wọ́, ẹjọ́ mu lọ́wọ́ báyìí. Chambers àbí àwọn tó kọ lẹ́tà yẹn tó mọ̀ wọ́n rí personally pé ẹ ríra yín rí báyìí láwọn lawyers tó kọ?
Mo mọ àwọn lawyers, mo mọ àwọn tó kọ.
Good. Now, àwọn information tí wọ́n kọ síbẹ̀ yẹn, gẹ́gẹ́ bí wọ́n ti kà á jáde tí gbogbo àjọ gbọ́, ṣé ìwọ náà ló fún wọn láwọn information yẹn bẹ́ẹ̀, gbogbo tí wọ́n kọ síbẹ̀ báyẹn?
Nǹkan tí mo sọ níjọ́ tí a lọ sí station náà, àwọn kan náà ni wọ́n kọ síbẹ̀.
Ok, àwọn kan tó sọ ní station náà ni?
Tí mo sọ lẹ́nu jáde.
Ní station wo ni?
Ní Alágbọ̀n.
Lọ́wọ́ sí pé n tẹ́ sọ, mọ́ bínú sí, mọ́ bẹ̀rù sí, mọ́ rí ní rí i pé mo fẹ́ dààmú rẹ̀.
No.
A kàn fẹ́ fi ìdí òdodo tó gbé wá bá wa múlẹ̀ ni, tó ti kọ́ra, kìí ṣe pé bóyá n ta fẹ́ lò against rẹ̀ ni mo ṣe ń béèrè. Now, nígbà tó yẹ pé Alágbọ̀n ni o ti ṣàlàyé fún wọn, bó lè ṣe wá dọ́dọ̀ àwọn lawyers? Torí pé Alágbọ̀n, èèyàn lè wọ ọbẹ̀ lọ, èèyàn lè wọ any police station lọ, kó sì lè lodge complaint, kó wọ́n sì take a step.
Bó ṣe dọ́dọ̀ wọn, èmi ò mọ̀, mi ò mọ̀ pa.
No. Good.
But mo kàn mọ̀ pé mo lọ lodge complaint.
Okay. Now, gbogbo tó wá sọ síbí yìí nísìnyí, sóòótọ́ ni?
Gbogbo ẹ̀ pátá. Àkọ́kọ́ ni pé wàláì lazim, kò sí pé bóyá à ń force èèyàn láti sọ̀rọ̀. Àkọ́kọ́ ni pé kó tó di àsìkò yìí, kó tó di pé Malam Yusuf máa gbé nǹkan tí wọ́n gbé jáde, mo fi ilẹ̀ tí máa wọ̀sùn búra, mo ti ń gbìyànjú.
Ọlọ́run ni o fi búra.
Mo fi Ọlọ́run bá búra, mo ti ń gbìyànjú.
Ọlọ́run ni, torí pé Ọlọ́run yẹ kí mùsùlùmí máa fi búra ni o.
Àgbáyé sá, mo ti ń gbìyànjú láti tọrọ àforíjì lọ́wọ́ Malam púpọ̀, torí mo ṣẹ̀ wọ́n, mo ṣẹ̀ ẹlẹ́dàá wọn, mo ṣẹ̀ wọ́n, mo ṣẹ̀ ẹlẹ́dàá wọn. Wàláhi tàlá ìsúnmọ́ billahi allazi la ilaha illa huwa, mo ṣẹ̀ wọ́n, mo ṣẹ̀ ẹlẹ́dàá wọn. Kódà mo ti bá àfọ oníyàwó mẹ́ta sọ́rí kó tó di pé Malam gbé nǹkan tó ẹlòmí lè rò pé bóyá torí nǹkan tí wọ́n tó gbé jáde gangan ló bá mi lẹ́rù jù, but mo ti bá àfọ oníyàwó mẹ́ta sọ́rí. Kẹ́lẹ́ mọ̀ wípé ẹ̀ṣẹ̀ tí mo dẹ̀ ṣẹ̀ wọ́n ni pé àkọ́kọ́, èmi àti Malam, mi ò rí wọn rí sójú lẹ́yìn orí mídíà tá a ti ń wo program wọn. Ẹlẹ́ẹ̀kejì, a ṣe kò sí conversation kan tó gba wájú wa rí láyé nígbà bóyá conversation kan tiẹ̀ ṣe mistake gbà rìn àwa àti èmi àti Malam, kò ṣẹlẹ̀ rí, kò sí nǹkan kan tó so wá papọ̀, kò sí anything. Nígbà tí mo dẹ̀ lọ lodge complain, complain tí mo lọ ta lọ lodge ní Alágbọ̀n, gbogbo ẹ̀ náà irọ́ ni, kò sí èyí tó jẹ́ òótọ́ ń bẹ lórí pé topic kidnapping yẹn gangan gangan gangan, irọ́ ni, kò sí nǹkan tó jọmọ́ ọ̀rọ̀ kidnapping. So Malamu tí mo wá fi sí, èmi àti Malamu àjọ lọ́jọ́ sọ̀rọ̀ kankan rí, kò sí kankan tó pawọ́pọ̀ rí, kódà n sọ̀rọ̀ lórí mídíà rí kí n dárúkọ mọ́ rí àbí bú wọn rí. Ṣùgbọ́n eléyìí tí mo ṣe ní abẹ́lẹ̀ yìí, ó ní agbára, torí pé mo máa ń notice pé tọ́lọ́hun bá ń sọ̀rọ̀, tọ́lọ́hun bá ń ròyìn ìyà ọjọ́ àlìkìyàmọ̀, Ọlọ́run máa sábà fi ṣẹ̀dídì sí. Nígbà tọ́lọ́run ní la'in shakartum la azidannakum wa la'in kafartum inna azabi la shadid, Ọlọ́run máa ní ìyà tá a fi jà àwọn alábòsí kèfèrí ní onírọ́ ni ìyà tó le koko. Kò wá ní da kéèyàn jìyà láyé, kéèyàn tún já sálì kìyàmọ̀, kéèyàn tún jìyà. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀gbà tó ní kálukú wọ́kù. Ẹnìkan ló ń ṣe live program jò ní tó gbàbẹ̀ já sálì kìyàmọ̀. Gbogbo nǹkan yín dẹ̀rí yìí, Ọlọ́run á bí wá bá ṣe ṣe. Wàláhi tàlá ìsúnmọ́ billahi allazi la ilaha illa huwa, mo dídì wá tọrọ àforíjì, mo dídì wá tọrọ àforíjì. Kódà kó já sí wípé bóyá kí wọ́n rán mi lẹ́wọ̀n lọ́ máa fi ṣàforíjì láti fi yọ́nú sí mi, tọ́lọ́run ọba ó fi foríjì mi, wàláhi tàláhi mo ready. Torí pé ẹni téèyàn ò bá sọ̀rọ̀ rí, téèyàn ò nǹkan kan ò pawápọ̀ rí, téèyàn dẹ̀ fi wọ́n sínú ọ̀rọ̀ kidnapping, Tí ó bá kí n ṣe pé Ọlọ́run ṣe wọ́n léèyàn tó ṣe wọ́n ni, ọ̀rọ̀ yẹn lè já wọn síbi tí wọ́n lérò lọ́jọ́ ọ̀la. Wàláhì tàlá ìsúná bílẹ̀ lẹ́sí lá ìlà ìlà wà. Mò ń bẹ, mò ń fi àsìkò yìí kẹ́nìbọ̀dì má wò bí mo ṣe ń sọ̀rọ̀ o, kó jọ torí Ọlọ́run, kó bá mi bẹ̀ Malam, kí wọ́n dáríjì mi, kí wọ́n sì foríjì mi dénú dénú dénú, kí wọ́n yọ́nú sí mi pátápátápátá. Gbogbo complaint tí mo lọ́jì tá a sọ nípa wọn yìí, kò sí kankan tó jọmọ́ bẹ́ẹ̀, kò dẹ̀ sí kankan tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Kí wọ́n jọ torí Ọlọ́run, torí ní tó bá di jáàlì kìyàmọ́, Ọlọ́run nínú àzábàrọ̀ bíkà làwákì wọn máa ń la omi dáfì yìí. Tí ìyà Ọlọ́run bá dé, kò sẹ́nìkan tó lè gbàyàn lẹ̀. Olúwa ẹnìkan ló máa kú àtẹrù ẹ̀ tó bá di jáàlì kìyàmọ́. Gbogbo àwọn tó ń wà pẹ̀lú ẹ pé ṣe báyìí ṣe báyìí, wọn ò ní síbẹ̀ pẹ̀lú ẹnu sáré. Ìwà tọ́lọ́run, ìwà àti ihun tó bá ṣe ni. Nítorí àlìkìyàmọ́ mi ló wá mú mi tí mo fi wá sáré àti tọrọ àforíjì lọ́wọ́ Malam, torí tó bá dáríjì mi, wọn mi ò lè rí àforíjì lọ́dọ̀ Ọlọ́run, torí pé ọ̀rọ̀ yẹn ó lágbára, ó ní weight. Ó yẹ kí ẹni tó bá ní làákàyè púpọ̀ náà understand wípé ẹni tí ò téyàn ò mọ̀ rí, téyàn ò pàdé rí, kéèyàn dẹ́ include orúkọ ẹ̀ mọ́ kidnapping. Àti ẹ̀sìn gbọ́ pé bóyá àwọn tàtijọ́ sọ, bóyá àtijọ́ sọ̀rọ̀ rí, ṣùgbọ́n ẹni téyàn ò tẹ̀ bá sọ̀rọ̀ rí rárá, tí kankan ò ṣe mistake dàyàn pọ̀, báwo nìyẹn ṣe fẹ́ defend ẹ̀ níwájú Ọlọ́run? Mo fi àsìkò yìí, mo fi ń bẹ gbogbo ayé kí wọ́n jọ torí Ọlọ́run, kó bá mi bẹ Malam, kí wọ́n jọ torí Ọlọ́run, kí wọ́n yọ́nú sí mi. Mo fi Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bàbá wa Adépọ̀jù, mo fi ìfẹ́ tẹ́ ní sí wọn, mo fi bẹ̀yìn, ẹ jọ torí Ọlọ́run. Ọlọ́run ní túbú ìlàlá ìtàbà tánà sún án. Mo wá fi ọwọ́ mi méjèèjì, mo wá fi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi ni, tí mo dẹ̀ fi túbá níwájú Ọlọ́run, tí mo dẹ̀ fi túbá níwájú Ọlọ́run.
Ẹ ṣá jókòó náà.
Kí lè rí àforíjì yín lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ jókòó, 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 jókòó.
Ẹ dákun torí tọlọ́run.
Ṣá jókòó.
Gbogbo nǹkan tí mo lọ́ọ̀jì sí rí, wàláhì irọ́ ni, kò sí kankan tó jọmọ́ bẹ́ẹ̀. Gbogbo orúkọ látòrí Afa Saheed Shittu, Afa Abdullahi Mustapha, Engineer Azeez, tó fi dórí Afa Afọlọ́nṣọ́, Afa wa oníyàwó mẹ́ta, Kò sí kankan tó jọmọ́ ọ̀rọ̀ kidnapping lórí ọ̀rọ̀ yìí.
Mẹ́ta.
Kò sí kankan tó jọmọ́ kidnapping. Ìkọ̀kan ò dẹ̀ bá kidnapping mu.
Ṣá jókòó. Jókòó, jókòó, please. Feel at home. Wọ́n ti sọ yẹn, feel at home. Tó ti yé.
Kò sí kankan tó jọmọ́ bẹ́ẹ̀.
Ok. Ẹ ṣeun.
Wàláhì, kò sí kankan tó jọmọ́ bẹ́ẹ̀.
Alright. Nàgbà tó ń sọ̀rọ̀ nísìn, ó ní nígbà tẹ́ ẹ lọ sí Alágbọ̀n, ó túmọ̀ sí pé ìwọ nìkan kọ́ ló lọ, àwọ àtàwọn àwòlẹ́jọ́ lọ. Feel free.
Àwa àtàjọ lọ kò ṣàwọn tí mo mọ̀ dáadáa, bí káyàn kọ̀ wá pàdé yàn níbì kan, kò ń ṣe àwọn tí mo bẹ́ irú àwọn èèyàn tó wọ́n ṣe èèyàn pé ó yá, ẹ lọ ẹ pàdé níbi báyìí, kẹjọ lọ síbi báyìí. So kò ń ṣe àwọn tí mo mọ̀ dáadáa.
It's okay, it's okay, I'm satisfied now. Mi mọ̀ bóyá àwọn colleagues ni ó tún lè ní ìbéèrè, àmọ́ finally, Malam play àwọn audios kan fún wa nísìn. Ṣé o lè confirm fún wa pé ìwọ náà ni lọ sọ̀rọ̀ ń bẹ̀, àbí ìwọ ló release rẹ̀ fún whoever tó bá release rẹ̀ fún, bó sì ṣe pé Malam náà ni?
Statement tí mo
Audio tí wọ́n play nísìn.
Audio tí wọ́n play, èmi gangan ni. Èmi gangan ni mo send ẹ̀ sí wọn. Èmi gangan ni.
It's okay.
Alhamdulilayi, adúpẹ́ fún Ọlọ́run. Kò sí àní-àní. Yahya Gambari ti jẹ́ ká mọ̀ wípé gbogbo n tó wà nínú petition yẹn kò rí bẹ́ẹ̀. Yàtọ̀ sí ìjókòó yìí, gbogbo ayé náà mọ̀ pé ó rí bẹ́ẹ̀, torí pé kò ṣẹlẹ̀ rí. A ríra ìjọ tá a bá ríra, èmi wà ń ta, òun wà ní court ọjọ́ case Yẹ́sà Lunaka. Àmọ́ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ kan tí mo gbé tó yẹ kó náà mọ̀ pé èèyàn tó ń fẹ́ àlàáfíà ni wá, níjọ́ náà ni mo wá ṣèwádìí nípa pé mo ní nọ́mbà màmá Yahya Gambari. Kódà àwọn gan mọ̀ pé mo pè yá. Tẹ́ bá sì rí gbogbo tí mo bá yá sọ, ọ̀rọ̀ tó wúwo tó lágbára ni, pé èmi náà mo bí lọ́mọ, mi ì sì ní fẹ́ kí ayé ọmọ tèmi bàjẹ́, ká tó wá ronú wípé káyé ọmọ lọ́mọ náà bàjẹ́. Mo wá rán màmá, mo níyà, ọ̀rọ̀ tí mo bá yín sọ yìí, mi ò fẹ́ kí Yahya Gambari wá darapọ̀ mọ́ wa o. We are only interested in him gẹ́gẹ́ bí ẹni tá a fẹ́ kó ṣoríire. Mo wá sọ́njọ́ náà lọ́hùn, ẹ rí i pé mo play audio yẹn tí gbogbo ayé gbọ́, òun náà gbọ́. Mo ní wàláhí, mo ṣetán láti bá bẹ̀bẹ̀ lórí àwọn tí wọ́n gbé wá sí kóòtù. Mi ìrírí mi ìmọ̀ rí ohun àgbésẹ́ rán mi, kò sì fún mi lówó, kò sì bẹ̀ mí pé n bò ń ṣe. Ṣùgbọ́n mo sọ níjọ́ náà lọ́hùn pé mo ṣetán, mo volunteer 2001, 2021, pé mo volunteer o láti wá bá a lọ máa lọ káàkiri kí n bẹ̀bẹ̀. But èsì tí ìyá fún mi níjọ́ náà lọ́hùn, ó jẹ́ kí n mọ̀ pé Àwọn alágbára kan tán rò pé àwọn lágbára wà lẹ́yìn Yahya Gambari, wọ́n rò pé àwọn lágbára. Ìjọ yẹn mo rí clearly pé wọ́n ń lò, wọ́n fẹ́ lò, tán bá dẹ̀ ti lò, wọ́n á dọ̀mù ẹ̀. Wọ́n àkọ́ ayé Yahya Gambari ìbá àbàjẹ́ kọ̀ọ̀kan wọ́n bọ́lá ṣe dá wọn yẹn nìyẹn. Ó ṣe mí láàánú wípé màmá Yahya Gambari níjọ́ náà, ó dùn mí. Wọ́n ní no, rárá, àwọn ò fún mi lábọ̀ torí pé àwọn fẹ́ consult àwọn kan. Later ni mo mọ̀ nínú àwọn táláwọn fẹ́ consult, àwọn tó wà lamẹ́ríkà tí ń parọ́ káàkiri, ó wà ń bẹ̀, òkúrọ̀ àgbáyé, òpùrọ̀ àgbáyé, ó wà ń bẹ̀. So wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo wa ẹ rí i pé gbogbo gbàlá máa ń sọ pé diasporic don't seize. Wọ́n ti túká tán sìn o, ìfẹ́ àfẹ́ wé wọn àrójútu ara wọn. Bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lòdòdó àbá wọ́n ti túká. Gbà tó jẹ́ pé ọmọ wọn à lè rán ọmọ wọn nírú iṣẹ́ bẹ́ẹ̀, ọmọ ọlọ́mọ náà là á fi là á rán níṣẹ́. Ọ̀gbọ́dọ̀ má dé lóru o. Tó bá jẹ́ pọ́ ọmọ tiẹ̀ lọ́rán, yóò ní sun ní o, ṣùgbọ́n tó bá jẹ́ pọ́ ọmọ ọlọ́mọ dé o, mọ́ sùn o dé o, ìbáyà ṣe lóru o. So wọ́n ní interest nínú pé káyé Yahya Gambari bàjẹ́. Èmi tá àwa jọ lájọṣepọ̀, àwa tá àjọ lájọṣepọ̀ làwọn wọ̀nà bíi tiẹ̀ ó ṣe dá. As at that time ni mo ṣe pé màmá ẹ̀, but ìyá ló máa consult. The next thing tí màá rí, àwọn kan bá pè mí, wọ́n pera wọn ní abiyamọ ayé. Màmá wa yẹn dẹ̀ gbìyànjú. Ibẹ̀ ni mo ti wá rí ọ̀pọ̀lọpọ̀ information. Yes, wọ́n wá sí court, àpàdé court. Ibẹ̀ ni mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí. Yahya Gambari náà mọ̀ wọ́n, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, at least ọmọ àwọn bíi mẹ́ta mẹ́rin nínú wọn tí màá fún láǹfààní pé bọ́ bá dákọ̀ wọn gan, kò sí problem. Kò yí sọ̀rọ̀, gbogbo ayé mọ̀ wọ́n, àṣì ń bọ̀ wá sórí ìyẹn náà. Bàbá wa US mam ti bi Yahya Gambari láwọn ìbéèrè, wọ́n dẹ̀ ti ìyẹn ti yanjú, so ìyẹn ti kọ́kọ́ clear. Àbámọ̀ ti jẹ́ kí gbogbo ayé máa ti ń lọ yìí. Ṣé mọ̀ pé títọ́ bá gbọ́ lọ, ó gbọ́dọ̀ gbà bọ̀. Táwọn èèyàn bá gbọ́ pa padà ṣàforíjì fún Yahya Gambari, àwọn tí ó bá wa jà ní ọ̀pọ̀ gan. So nípa báyìí, láàrin ìṣẹ́jú 10 sí 15, ẹni tó bá ní ọ̀rọ̀ sọ ká tó tẹ̀síwájú lórí àwọn other issues tó relate mọ́ àforíjì.
Ṣẹ́rí Yahya Gambari bó ṣe wà yìí, ó ní àwọn certain thing tí ó jẹ́ pé tí a bá look back pẹ̀lú àwọn nǹkan tó ti ṣe ní time yẹn, even àti gbé call ẹ̀, èèyàn tẹ̀ ní interest láti gbé call ẹ̀ at all. Ní moment tí matter yẹn rise tó hot dáadáa, bí mo ṣe time yẹn, every moment ní Yahya Gambari ṣe video tó sì ń fi continue nǹkan tó wà against ẹni court. There was a day tí Yahya Gambari ṣẹ̀ṣẹ̀ kúrò ní Iléṣà tó yẹ kó lọ rest mi ní tán yẹn, another video evidence tá a tún need, Yahya Gambari tún fún wa lọ́jọ́ yẹn láti lo against ẹ̀. Meanwhile, later tí mo discover, àwọn méjìlá arrest at that time, òun àti Àpótí Ọ̀rọ̀. So immediately tí àwọn family Àpótí Ọ̀rọ̀ rí wípé ọmọ yẹn ti wà nínú problem, ẹsẹ̀kẹsẹ̀ náà make a move láti apologize. Wọ́n dẹ̀ ní ká separate ẹ̀. Àwọn tó ń back Yahya time yẹn, ẹ jẹ́ kí n lo language yẹn because wọ́n back ẹ̀ ni. So àwọn tó ń back ẹ̀ ń gbà yẹn, wọ́n insist pé Àpótí Ọ̀rọ̀ gan ò gbọdọ̀ gbà. Wọ́n dẹ̀ sọ fún Yahya kó di associate rẹ̀ pẹ̀lú Àpótí Ọ̀rọ̀. Mo sì máa sọ fún yín sí pé for a fact, nígbà tí Àpótí Ọ̀rọ̀ wà ní Iléṣà, mo lọ visit ẹ̀ ń bẹ̀. In fact, àwọn ìgbà tí mi sọ fún àwọn court order tó àwọn order tó wà ń bẹ̀ pé mo fẹ́ rí wọ́n, nígbà mo ṣe jẹ́ mo lè mi náà, mo gbèsè wọ́n ṣe mo fẹ́ wá poison MP ni. So now, ìgbà tá a make a move láti àbí, so ìgbà tá a fi tó rọ́jọ́ yẹn and try láti fẹ́ yọ kúrò, nígbà tó ti make a move láti gbogbo document tí mo ṣe lò, ìwé ilé mi and everything, ó ṣì wà ní court the same ti gbà láti fi gba Àpótí Ọ̀rọ̀ kún prison. Àwọn alágbábẹ́lẹ̀ àwọn nǹkan tó ń dẹ̀ request, èmi gangan fúnra mi mo kó sílẹ̀. Ifá mo ṣe ń sọ fún Barrister Liberty ìgbà ẹ wá ṣé wo èmi ò tí ì àbí táwọn onílẹ̀ bá dé pé ó ralẹ̀ lọ́wọ́ wa, níbo ni mo fẹ́ máa sá káàkiri? Ìní náà ṣe nǹkan tí mo fẹ́ fààyàn. Gbogbo nǹkan tí mo sọ ni pé tí èèyàn bá wà nínú moment of bóyá kí n lò ní dilemma, tó ń lè rí àwọn support kan láti ibì kan, now it's a matter of fighting case. Òun fight, àjọ fight fúnra wa ni. So àwọn tó máa fún lọ́kàn balẹ̀, máa fún ní confidence wípé you have case, àwọn náà ń lo as tools, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. There was a time tó ń wá sórí social media, tó ń wá analyse video evidence tó ní against the case tí ò ní. So ìyẹn fún ní confidence, that is one. Ẹlẹ́ẹ̀kejì, financially, ó ní issue pẹ̀lú ẹ̀. Wọ́n poor somehow, as in mi sọ pé poor by family, mo mean pé kéèyàn lack by financially ṣá, kọ́ tí mo mean nìyẹn. So ó dẹ̀ wò wípé these are the people that are financing me as at that time. So nǹkan tó ń sọ fún ló ń gbọ́. Ìkẹta, ó mọ̀ wípé tóun moment yẹn tóun bá switch, bóun fẹ́ apologize, because ó make a move yẹn more than three times nígbà yẹn secretly tó make it. But at the point tó bá ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Àpótí Ọ̀rọ̀, because wọ́n attack bọ̀ yẹn lórí pé Ó bẹ̀bẹ̀. Àti pé tóun náà bá ti rí pé nǹkan tó máa ṣẹlẹ̀ sóhun lélẹ̀, ó máa draw back. Kí ló wá fa recent and this genuine? Bóyá ọ̀rọ̀ lọ́nà ló fi bọ́ra rẹ̀, I don't know, but mo mọ̀ pé one of the factor will be àti release ìyá ìyá kó lọ ṣe tó bá wù moment yẹn, because ìgbà tó lọ sí prison ẹlẹ́ẹ̀kejì yẹn, mo rántí tí wọ́n ṣe program time yẹn tó ń sọ wípé Yaya is a one spanner lost ní moment yẹn. So mo ń lo as tools, but ẹni tó ń lo as tools, moment yẹn tó bá lóun fẹ́ kúrò nínú ibẹ̀ yẹn, either kan render it useless bí nǹkan tó ti experience tó ti ní, àbí kó continue láti ṣe nǹkan tó ṣe. Nǹkan tí mo ń try sọ, nǹkan tí mo sọ ni pé mo fẹ́ ká gbogbo àwo Yaya bí as at that time, age tó wà, wọ́n ń lò òun náà ẹ̀ allow kan lora wọn. Àdè máa ń sọ pé ẹni tó bá kọ́ níkà tó ṣèkà, ìkárùn ò ṣe tẹ́lẹ̀, torí bí ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, òun gan ní charisma láti ṣe ló fà tán ti fi lọ. Ìgbà tóun náà dẹ̀ ti bọ́ sí wọn lọ́wọ́, ó ti ń di blackmailing issue: if you don't do this, you will get this. So moment yẹn, òun ló face ní gbogbo time yẹn. So mo wá fẹ́ kẹ́ jẹ́ ká wo nǹkan ká ṣe báyìí, bá ṣe ń ṣe iná tá a ṣe ń advice yìí náà is good, but mo fẹ́ ká wò pé bí wábì tó wábì lónìí, gẹ́gẹ́ bí Malam ṣe kálẹ̀ kan, is basically on the nǹkan tó ṣe sọ́dọ̀ Malam. Now finance, I mean personal life ẹ̀, ó fẹ́ wọnú gbóni, ó fẹ́ wọnú ojú ọ̀nà ni, life ẹ̀ nìyẹn. Kò bá kúrò nbí di nǹkan tí ò gbúdọ̀ ṣe ni pé kó tún kúrò nbí, kó lọ defame Malam tàbí kó lọ defame gbogbo àwọn tó ti sọ wípé òun ò ṣe mọ́. Tó bá wù kó lọ máa ṣe ẹlẹ́bọ, tó bá believe pé ẹlẹ́bọ ló pè òun, kó máa lọ. Tó bá wù kó wò pé òun fẹ́ di Christian lónìí, tó bá lọ, òun ló ní life ẹ̀. But tó wà important sí àwa yìí, tó wà important sí àwa pé name tó fẹ́ damage, tó fẹ́ bàjẹ́, ká set record straight. So this is my little submission. Ẹ ṣé.
Action. Afẹ́ kí Yahya Gambari sọ̀rọ̀ lé ọ̀rọ̀ tí bàbá wa yìí, ojúlówó ọmọ Yorùbá, tí wọ́n sọ.
Ṣe rí bí mo ṣe wà yìí, ní bí mo ṣe wà yìí o, lọ́wọ́ tí mo wà yìí o, kí tó gbégbèsè tí mo dẹ̀ fi dìkan láti ṣe nǹkan tí mo ṣe yìí, mo risk ẹ̀ ni. But now, èmi o, lọ́wọ́ tí mo wà yìí báyìí o, ẹnìkan o, ẹni tó bá fẹ́ ṣàánú mi, ó lè ṣàánú mi torí Ọlọ́run. Ṣùgbọ́n kò tí sí, no matter challenges tí mo lè face, kò sí anybody náà tí wọ́n lè tún fi kankan tàn mí mọ́ láti ṣe nǹkan tí mi ò fẹ́ ṣe. Wọ́n fàsìkò yìí gan declare ní pé ìwọ tó bá lérò pé bóyá o ó gbé kankan wá bá mi lọ́rọ̀ láti sọ sí yàn àbí kankan, kò lè possible, àfi tí bá rí pé nǹkan tó wù mí tí mo fẹ́ ṣe. Torí eléyìí náà, mo ti risk ẹ̀, mo ti risk ẹ̀ náà nìyẹn. Tọ́lọ́run bá là mí bẹ́ẹ̀, Ọlọ́run là mí nìyẹn. Ṣùgbọ́n pé ẹnìkan ò lè wá kú gìrì mọ́, wá fi kankan tàn mí láti pé kì í ṣe nǹkan tí mi ò fẹ́ mọ́, àbí kẹ́nìkan threatening mi láti má fẹ́ ṣe nǹkan tí mi ò fẹ́. Threatening tẹ́ni ẹ bá threatening mi kó yà wá ṣe, ó pè mí, torí pé eléyìí tó ń ṣẹlẹ̀ sí mi yìí, mo ti kọ́gbọ́n. Ó affect life mi, ó affect education mi, ó affect ìgbésí ayé mi. Kò ṣe bí tẹ́ kí n wà lónìí mo wà yìí. So gbogbo nǹkan damage tó pọ̀. So ó dẹ̀ ti damage, ó ti nǹkan ti ṣe, ó ti ṣe nìyẹn. So mo dẹ̀ ti risk mind, mo dẹ̀ so anybody ò lè gbé kankan wá bá mi mọ́ lónìí ń pé àbí àwọn ìjọ kan àbáwọn ìgbà kan pé ẹni báyìí ni kò fèsì, ẹni báyìí ni kò fèsì, kò lè ṣẹlẹ̀ mọ́, àfi nǹkan tó bá ń wù mí fúnra mi tí mo ṣe. Anybody bá rí nǹkan tí mo ṣe, nǹkan tí mo ṣe fúnra mi ni, torí mo ti risk ẹ, mo ti risk ẹ náà dẹ́ nìyẹn. Nǹkan ti bàjẹ́ sẹ́yìn, ó ti bàjẹ́ sẹ́yìn nìyẹn. Mo dẹ̀ ti gbà, mo ti gbà fọlọ́run kò. So, gbogbo nǹkan tí Mr. Ojúlọ́wọ́ ọmọ Yorùbá sọ, gbogbo ẹ̀ pátá ni mo gbọ́. Èyí tó jẹ́ advice níbẹ̀, màá mú lò. Gbogbo advice tí wọ́n fún mi, màá mú lò. Ṣùgbọ́n mo tún sọ lẹ́ẹ̀kan sí pé ẹnìkan ò lè convince mi mọ́ pẹ̀lú anything. Mo ti understand níbi tí mo bá níwọ̀nba bí mo ṣe kéré tó yìí, tí mo dẹ̀ ti bá life mi débi tí mo dé yìí, mo ti understand pé nǹkan tọ́lọ́run bá máa ṣe fi yàn, á ṣe fi yàn. No matter bó ṣe fẹ́ please èèyàn tó, láti fẹ́ rí nǹkan ṣe látọ̀dọ̀ Ọlọ́run, kò lè. Ọ̀pọ̀lọpọ̀ kan tó kó mi sí láti please ènìyàn ni, but so ṣùgbọ́n Ọlọ́run ti kí sáà, Ọlọ́run ti là mí, Ọlọ́run ti là mí náà dẹ̀ nìyẹn. Mo dẹ̀ ti risk ẹ̀, mo dẹ̀ ti risk ẹ̀ náà nìyẹn. So kò sí anybody tó lè tàn mí láti ṣe kankan mọ́ ní orílẹ̀ ayé tá a wà lónìí lónìí báyìí. Kan tí mo yàn yìí sọ nìyẹn.
Alhamdulilayi, adúpẹ́ fún Ọlọ́run torí ààrí ọjọ́ mùsùlùkùn. Mo fẹ́ fi àsìkò yìí kí n tún fi jẹ́ kí Yahya Gambari kó try láti tún ṣe nǹkan kan eléyìí tí ó tún lè wà documented. Tá a bá wo petition yìí, no doubt about it, ó lágbára púpọ̀. Àwọn kan ti send messages sí mi, voice notes, nígbà tí wọ́n ti sense wípé possibility wà kí Yahya Gambari wá. Kódà Mo wo fídíò Àrísálà.
Madam, ẹ jọ̀ọ́, má bínú torí tọ́lọ́.
Naam.
Mo fi àsìkò yìí náà, mo fi tọrọ àforíjì lọ́wọ́ bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Mo fi àsìkò yìí náà, mo fi tọrọ àforíjì lọ́wọ́ wọn. Àwọn pé mo ti sọ lẹ́ẹ̀kan pé nǹkan tí bí mo ṣe wà yìí, mo ní mo rí so ìyìn bẹ̀rù, ìyìn lè bẹ̀rù àti sẹ́nìsìn ní fọ̀dì nígbà tọ́rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀yìn Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni mo wà, but afárá kan tó ń pè ní Sùbẹ́sùbẹ́, record wọn gan wà lórí fóònù mi. Àwọn ni wọ́n pè ní Sùbẹ́sùbẹ́. Sùbẹ́sùbẹ́ máa ń àwọn ni wọ́n pè mí nígbà yẹn. Mo dẹ̀ fall sọ́wọ́ wọn, mo fall sọ́wọ́ wọn torí gbogbo àtọ́ fi sọ̀rọ̀ yẹn, wọ́n fi Kùránì búra, wọ́n fi gbogbo nǹkan búra, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo dẹ̀ fall sọ̀rọ̀ wọn. Tó mo fi àsìkò yìí náà tọrọ àforíjì lọ́wọ́ bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, kọjọ tó yọ Ọlọ́run kí wọ́n ṣe àforíjì fún mi, kọjọ tó yọ Ọlọ́run. Mo fi ànábà Muhammad sallallahu alaihi, mo fi jẹ́ kan ṣoṣo Ọlọ́run, mo fi bẹ̀ wọ́n, mo fi jẹ́ kan ṣoṣo Ọlọ́run, mo fi bẹ̀ wọ́n, kọjọ tó yọ.